Ọmọ aráyé tún fi wá wọn hàn níbi ìsìnkú Egbin Ọ̀run, woman Bashira, woman tí wọ́n ń pè ní Bashira ẹ̀ ò tí wáyé ń pè ní Egbin Ọ̀run tó kú yẹn. Ẹ̀wọ̀ ọmọ aráyé wọn. Ṣe rí nìyẹn. Kàfábìlì mọ́ ti wá ìzọ́n ikú tó fún wa ní wàásí. Ẹ̀yin ẹ wo arábìnrin yẹn níbi òkú tó ṣẹ̀ṣẹ̀ kú, pẹ̀lú ìròyìn tí wọ́n ń ròyìn arábìnrin yẹn pé ó jẹ́ èèyàn dáadáa, ó jẹ́ onínúure, ó jẹ́ ẹni tó dáa sí gbogbo èèyàn, tó dẹ̀ máa ṣàánú. Àwọn èèyàn lọ síbẹ̀ kì í ṣe láti lọ bá ní ṣe ìkẹ́dùn, ṣùgbọ́n láti lọ ya sẹ́fì. Ẹ wo níbi òkú yẹn, wọ́n gbé òkú tó tutù tó jẹ́ òkú ọ̀fọ̀, ẹni tó jẹ́ pé kò lo ọjọ́ orí pípẹ́ nínú ayé, káwọn èèyàn wọ́n débẹ̀, wọ́n dẹ̀ tó ń ya sẹ́fì pẹ̀lú òkú. Ṣé ìbànújẹ́ náà lọ bá àwọn èèyàn tí wọ́n fi ń ya sẹ́fì pẹ̀lú òkú? Ó wá gbé fóònù dání, ó ń ya sẹ́fì. That is life for you. That is life for us. Bó ṣe rí nìyẹn o. Gbogbo ìwà àbàjẹ́ tó o bá máa wù, múra sí i. Gbogbo àwa àfáà lórí social media tani ká gbowó mọ́ṣáláṣí tá a la, wọ́n ní ká gbowó ájì, agbowó ájì fún yàn àlà, agbowó fíṣẹ̀bílì láì àgbà lọ́wọ́ àwọn èèyàn àlà, agbowó prison àlà, àlà gbogbo owó olówó. Ntí ọ̀kangun ẹnì kọ̀ọ̀kan wa lélẹ́yìí. Woman tá à ń sọ yìí, woman Egbin Ọ̀run yìí, the woman, she's full of happiness. Gbogbo ìgbà ní máa dunnú tí dẹ̀ máa jó. Kọ̀mọ́ kó lè yá òun báyìí o, kọ̀mọ́ pé ikú lè tètè dé bó ṣe dé yìí. Recently, woman yìí ó kó lọ ilé tuntun tó sí fúnra rẹ̀, tó customize ilé náà pẹ̀lú orúkọ rẹ̀. Tó bá mọ̀ pé ikú lè tètè dé báyìí, sọ máa kó adúrú ilé yìí sílẹ̀, sọ máa kọ́ sílẹ̀ ilé yìí, ẹni tó máa maintain rẹ̀ ó máa múra. Gbogbo àwa àfáà tí à ń lo ìsẹ̀mí bí ẹni tí ò ní dọ̀la, nínú 2.4 million tá à ń fáwọn èèyàn ní 10,000 out of 2.4 million tá à ń fáwọn èèyàn ní 10,000, ah, ẹ ti ronú àtúbọ̀tán. Ẹni ó bá ń ṣe sàárà, ẹni tó bá ń gba sàká, Ọlọ́run ní kó jẹ́ ń bẹ̀, ṣùgbọ́n sọlọ́run ní ká jẹ ìjẹkújẹ. Gbogbo àwa tá à ń gbowó lórí social media, gbogbo àwa tá à ń gbowó lórí social media, ah, owó orí social media ó ní ò ní jẹ́ kẹ́lòmí ò ní àtúbọ̀tán. Owó orí social media ni ò ní jẹ́ kẹ́lòmí ò rí àlìjánnà látara ìjẹkújẹ, àjẹjù. Kò sẹ́ni tó ń gbowó lórí social media. Mo challenge gbogbo ẹni tí ń gbowó lórí social media. Mo challenge everybody. Kò sẹ́ni tí ń gbowó lórí social media tí kì í jẹ́ ń bẹ̀. Àjẹjù ní ọ̀dà. Èmi náà ń gbowó lórí social media. Gbogbo àwọn tá à ń gbowó lórí social media, kò sẹ́ni tí ń gbowó lórí social media tí ò kí ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó o bá gba 10,000, ẹni tó gba 10,000, ẹ̀dá kan tó mú 2,000, ṣé n tó mú yẹn ti pọ̀ jù? Ẹni tó gba 10,000 tó mú 2,000 nínú 10,000 yẹn, tó fún àwọn tó fẹ́ gbowó fún ní 8,000, ṣé yẹn ti pọ̀ jù? Kò pọ̀. Ṣùgbọ́n ẹni tó gba 10,000 tó wá fún àwọn tó gbowó fún, tó fún ọ ní 1,000 out of 10,000, ah, ó rojọ́ wájú Ọlọ́run ọba o. Ẹni tó bá gba sàárà tó bá yàn gbà, Ọlọ́run lòun náà lè jẹ́ ń bẹ̀. Ẹni ó bá gba sàká, Ọlọ́run lòun náà lè jẹ́ ń bẹ̀. Lọ́lọ́run fi sọ ní Sọ́ọ̀tù Tauba verse 60 pé innama sọdakọ́t lilifukọra ìwàlìmọ̀sáàkì ni wàlíàmìlínà àlẹ́yà wàlìmọ̀ aláfàtì kùlùbùn wàfi rìkọ́b wàlígárì mìíràn wàfi sẹ̀bílì láì wàbùnú sẹ̀bílì fàrídọ̀tún.
Wabnu sẹ́bi wabni sẹ́bi lífàrí dọ́tà mìíràn láàyè wallahu alimun hakim. Ọlọ́run ọba ní kẹrí kéèyàn gba sàárà fún yàn, fún àwọn ẹni ọba gba sàárà, sàárà bẹ ó ń bẹ fún àwọn fúkọ̀rá yìí, àwọn tí ò ní, wàlì mọ̀sákìnì, àwọn tí ò ní tó, wàlì àmìlí náà léyà, ẹni ọba gba sàárà náà lè jẹ́ ń bẹ o, wàlì àmìlí náà léyà, ẹni ọba gba sàárà náà lè mú díẹ̀ níbẹ̀, wàlì mọ́àlà bá ti kùlùbùn, àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba Islam, tí àwọn ayé táwọn àwọn tí wọ́n rí àdójúkọ á fún wọn nù sàárà, wàfí rí kọ́ọ̀bì, ẹni tí a lè fi sàárà yọ̀yàn kó lóko ẹrú, wàlìgárì mìíràn, ẹni tó bá jẹ gbèsè, wàbí sẹ́bílì láì àgbàǹgbà sàárà nítorí tọlọ́run sójú ọ̀nà Ọlọ́run, wàbnù sẹ́bílì, ẹni tó wà lórí ìrìn traveller á fúnnu sàárà, fárí ìdọ̀tàn ọ̀ràn yẹn lélẹ́yìí mìíràn láì látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run ní ká ṣe. Nínú sàká yíyọ, ọ̀rọ̀ sàká lọ́lọ́run ti sọ àyà yìí, Ọlọ́run sọ nítorí sàká yíyọ ni, ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀ nínú sàárà náà. Tá a bá gba sàárà, Ọlọ́run ò ní kẹ́ńtọ́ gba sàárà ọmọ jẹ́ ń bẹ̀, ṣùgbọ́n àjẹjù kẹ́ ẹ gba odidi owó kẹ́ ẹ dẹ̀ jókòó lé, kẹ́ ẹ gbowó mọ́sálásí kẹ́ ẹ má kọ, kẹ́ ẹ ná, kẹ́ ẹ báyàn gbowó hajj kẹ́ ẹ dẹ̀ jẹ́ mọ́lẹ̀. Ah, ẹlòmíì òròjọ́ egbin ọ̀run ló kù yìí o, woman tó kú yìí kọ̀ mọ́ pé òun ó kú o, kọ̀ mọ́ pé títán lè dé bó ṣe dé yìí o, kọ̀ mọ́ o. Ọgbàdúró owó òun ọdẹ jókòó lé, ó sì ń gbà bẹ́ẹ̀ lọ́dọọdún, Ọlọ́run ló máa yọ ọdún tó ti ń gbà bẹ́ẹ̀, ọdẹ ń jókòó lé, ó sì rántí àtúbọ̀tán, ó rántí àtúbọ̀tán. Ẹni tí ń jó tí ń dunnú lójoojúmọ́, òun la máa gbọ́ kú rẹ̀ wẹ́rẹ́ yìí. Ẹ wo lé tó kọ́lẹ̀, ẹ wo mọ́tò, àwọn expensive cars tọ́ra kalẹ̀. Ìgbà tó bá fẹ́ lọ sí abroad ní máa lọ o. Ọlọ́run kẹ, ọlá ń bẹ, owó ń bẹ, àrísìkí ń bẹ tààrà. Ṣùgbọ́n mélòó nú àwọn àrísìkí ló kó lọ? Nǹkan ẹyọ kan ló kù tí ó tẹ̀lé bó ṣe wà yẹn, iṣẹ́ rere tó ṣe, dáadáa tó ṣe, àtẹ̀sìn tó ṣe. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ rẹ̀ dáadáa o, ọ̀rọ̀ ẹ̀sìn tó ṣe, ó kù ọkọ Ọlọ́run lórí ẹ̀sìn rẹ̀. Ṣùgbọ́n lórí dáadáa tó ṣe, Ọlọ́run ló ní ẹ̀sìn, òun ló sì máa bí ó ṣe ṣèdájọ́ lórí ẹ̀sìn. Ṣùgbọ́n dáadáa yẹn òun lọ́jọ́ kàn wá, ẹ̀sìn Ọlọ́run ló ní. Dáadáa nú ayé, humanity, humanity. Ǹjẹ́ wọ ẹ̀tọ́ ọmọnìyàn tí ń bẹ lọ́wọ́ rẹ sóò jókòó lé? Gbogbo ohun tó gbà lórúkọ àwọn èèyàn, ah, lágbájá jẹ ájí o, ah, má nǹkan bẹ kọ́ lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀. Agbọ́mọbí wọn, agbọ́mọbí wọn, agbọ́mọbí wọn. Tó jẹ́ pé ìwọ nìkan ni kọ́ rẹ máa wọlé sórí program ní gbogbo ìgbà. Ó túmọ̀ sí pé ẹ̀yin méjèèjì ẹjọ́ kòlúùdì ni. Lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ kó lọ túbá. Àwọn kan ń bẹ tájà sọ ara wa, wọ́n ti ń try nọ́mbà yìí, ó ti lé lọ́dún 3 tí kì í wọlé. Lórí prógámù kan ṣoṣo, ìwọ nìkan máa ń pè tẹ́ ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta, outcome ti ń wọlé. So àjọmọ̀ ni. Àjọmọ̀ yẹn yìí kọ́ mọ̀ jẹ́ pé àjọmọ̀ yẹn yìí ẹ̀ẹ́jọ mọ̀ tí ẹ fi wọnà já nàmọ̀ ni. Ọlọ́run má jọ̀ jẹ́ pé ẹ̀ẹ́jọ conclude, ẹ̀ẹ́jọ lẹ̀pọ̀ wọnú náà já nàmọ̀ ni. Ìwà agbọ́mọ̀bí wọn, ìwà agbọ́mọ̀bí wọn, adàyókù sí wọn lára. Lọ túbá tó bá jẹ́ pé lóòótọ́ ẹjọ́ ń conclude ni. Ìwà àtàrà bí lọ túbá kọ́ lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ dáadáa tó bá jẹ́ pé lóòótọ́ lórí bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ, torí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ kódà kẹ́ni tó ti wà nínú odò kó dodò rú fún àwọn tó fẹ́ pọnmi, àwọn míì tán fẹ́ pọnmi. Àwọn kan ní ń gba owó yìí ni wọ́n ń ṣe báyìí lánàá lórí social media, wọ́n á dodò rú fáwa. Àwa náà à ń gbó lórí social media lórí ọ̀rọ̀ ìkànlọ́wọ́ àwọn ọmọnìyàn. Ntọ́tọ́ sí wa à ń rí títí wa ń bẹ̀, ṣùgbọ́n a fi pa ẹnì kankan lára. Eléyìí tí àwọn èèyàn bá ti fún wa, tó bá ti fún wa ní títí wa lé lórí pé àáfà àfẹ́yìn náà lélẹ́yìí. Tọ́rọ̀ wa náà ń lo dátà, a sì ń lo epo, ṣùgbọ́n àwa ò kì í jẹ̀jẹ̀kújẹ o. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ náà lórí social media tí ó sọ pé nínú owó tó ń gbà lórí social media yìí, ohun yìí rí tòun níbẹ̀. Kò sẹ́ni tí kì í rí tiẹ̀ níbẹ̀. Kò sẹ́ni tó mọ̀ o, kò sẹ́ni tó saint. Ṣùgbọ́n ìjẹkújẹ, èèyàn gbọ́dọ̀ jí àjẹjù, àjẹjù ní ń fa ìjẹkújẹ. Ẹni ó bá ti jàjẹjù, ó ti jẹjẹkújẹ.
Tó bá ti mú déédéé eléyìí tí Ọlọ́run ọba yọ́nú sí, tọ́lọ́run ń pè ní wàlẹ̀ àmìlí náà lè ha. Inú sàkà tọ́lọ́run ọba sọ pé àti àwọn tí wọ́n ń bá yẹn gba sàkà, àwọn náà lè mú tiwọn níbẹ̀. Irú ìdá mélòó lọ́lọ́ nìkan mú níbẹ̀? Sọ́lọ́ nìkan jẹ gbogbo ẹni. Ó ní pìsẹ́ǹtì tán mú níbẹ̀, ó ní dèdè tán mú níbẹ̀. Tó o bá ti mú kọjá àyè rẹ, ó ti dáràn wájú Ọlọ́run. Owó masáàsì, owó wájì, owó prison tí gbogbo yín gbà tẹ dà mápò tẹ fi rọkọ̀ dẹ̀ndẹ̀dẹ̀dẹ̀ tẹ fi kọ́lé, ẹ lọ dá padà. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ̀bi wájú Ọlọ́run. Asalaamu aleykum.